Gbà mí o lọ́wọ́ àwọn tó ń dúnkookò ikú mọ́ mi, Adéyinka Aláṣeyọrí ké gbàjarè pẹ̀lú omijé lójú. Gbajúgbajà akọrin ẹ̀mí Adéyinka Aláṣeyọrí ti ké gbàjarè pẹ̀lú omijé lójú wípé àwọn èèyàn kan ń dúnkookò ikú mọ́ òun. Aláṣeyọrí sọ̀rọ̀ yìí nínú fídíò kan tó fi léde lójú òpó ayélujára rẹ̀ lópin ọ̀sẹ̀ tó kọjá. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọ̀sẹ̀ tó lọ ní ìlúmọ̀ọ́ká akọrin ẹ̀mí mìíràn Àdùkẹ́ Àjàyí Mòrónkọ́lá tí ọ̀pọ̀ mọ̀ sí Àdùkẹ́ Gold jáde láyé lẹ́yìn tó ṣe àìsàn fún ìgbà díẹ̀. Aláṣeyọrí sọ nínú fídíò náà pé ó tó kí n bẹ̀rù èèyàn, ìdí ni pé ikú kò ní pa mí láìpẹ́ ọjọ́. Ó di èèwọ̀, ọ̀pọ̀ ló ń fi oríṣiríṣi àtẹ̀jíṣẹ́ burúkú ránṣẹ́ sí mi lórí ìtàkùn ayélujára, ọ̀pọ̀ ló ń fi ẹnu wọn pe ìpèkúpè sí mi, èmi náà sì ń dá a padà fún wọn. Níṣe ni mo máa rẹ́rìn-ín tí mo bá ti rírúfẹ́ àtẹ̀jíṣẹ́ bẹ́ẹ̀ torí ẹnikẹ́ni tó bá ro ikú rò mí náà ti ń fẹ́ kú nìyẹn. Aláṣeyọrí ní ẹnikẹ́ni tó bá kó àwọn èèyàn jọ láti máa gbàdúrà òdì lé òun lórí, ikú yóò máa lé onítọ̀hún káàkiri ni. Bákan náà ló ké gbàjarè tó sì kìlọ̀ wípé ẹ yé wá sí ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ mi lórí ayélujára láti wá sọ̀rọ̀ òdì sí mi mọ́, bẹ́ẹ̀ kí àwọn èèyàn má ṣe sọ̀rọ̀ ibi nípa rẹ̀ fún ẹnikẹ́ni mọ́. Aláṣeyọrí ní mi ò ní kú lẹ́nu, àyànmọ́ mi ò ní kú. Gbajúgbajà akọrin ẹ̀mí náà sọ pé ó di èèwọ̀ fún ẹnikẹ́ni láti wá sí DM mi láti wá ro ikú rò mí. Ó ní ẹ lè máa ṣe é fáwọn ẹlòmíràn kí ẹ máa mú jẹ o, àmọ́ ó di èèwọ̀ lórí èmi Adéyínká Aláṣeyọrí. Ẹ gbọ́ kí ẹ sì kọ èyí sílẹ̀. Ó ní áńgẹ́lì apanirun ni yóò máa lé gbogbo èèyàn tó pe ikú lé òun lórí káàkiri. Kódà ó ní tó bá jẹ́ wòlíì ló ń ro ikú rò òun ni, áńgẹ́lì apanirun á gbá odó mọ́rú ẹni bẹ́ẹ̀ lórí, á jẹ́ kí ọfà bá wọ́n. Bákan náà ni òǹkọrin ẹ̀mí náà tún rọ gbogbo èèyàn láti gbàdúrà lórí gbogbo nǹkan tó ń fún wọn láyọ̀. Akọrin ẹ̀mí Aláṣeyọrí ní àwọn èèyàn ní láti gbàdúrà gidi torí ayé yìí le ju bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti rò lọ. Ó ní bẹ́ẹ̀ ọ̀pọ̀ èèyàn ni kò mọ ohun tó ń lọ lábẹ́lẹ̀, oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ tí ọ̀pọ̀ èèyàn kò mọ̀. Ó ní má ṣe jẹ́ kí ẹnikẹ́ni tàn ọ́ wípé o ò nílò àdúrà, àsìkò nìyí láti gbàdúrà gidi. Ọ̀pọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ láti bí oṣù 6 sẹ́yìn báyìí tí mi ò tiẹ̀ sọ̀rọ̀ rárá, ṣùgbọ́n eléyìí ó ti di dandan kí n sọ̀rọ̀. Ohun tí mo mọ̀ ni pé Ọlọ́run ló ní ẹ̀mí oníkálukú lọ́wọ́, torí náà máa fi Ọlọ́run síwájú ní gbogbo ìgbà kó o sì má fi Ọlọ́run sílẹ̀ ní ìgbà kankan. Ó ní mo fẹ́ kí ẹ gbàdúrà pẹ̀lú mi kí ẹ sì gbàdúrà fún ara yín náà. Aláṣeyọrí ló gbàdúrà náà fún ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́jú pẹ̀lú àwọn olólùfẹ́ rẹ̀ lórí ojú òpó ayélujára tó sì bẹ̀rẹ̀ sí máa fi àwọn èèyàn tó robi rò ó ré. Bákan náà ni ó kọ àwọn ohun èyí tó jẹ́ ibi tó sì ń gbàdúrà kíkankíkan lójú òpó ayélujára. Kódà ó ṣàlàyé pé àkókò oorun kọ́ rèé, àkókò àti gbàdúrà ni, nítorí bíi Sátánì ni àwọn tí wọ́n jẹ́ ẹni ibi o tí wọ́n ń dọdẹ ẹ̀mí láti pa. Ó ní wọ́n dàbí kìnìún tó ń ké, tó ń bú ramúramù, tó ń dọdẹ, tó sì ń wẹ́ni tí yóò pa jẹ. Ó ní ṣùgbọ́n òun àti àwọn ìdílé òun lòun kọ́ sábẹ́ ìṣọ́ Ọlọ́run. Bákan náà ló rọ àwọn olólùfẹ́ rẹ̀ láti máa fi àdúrà ràn lọ́wọ́ nítorí àwọn ọ̀rọ̀ òdì tí àwọn èèyàn ń sọ ṣọwọ́ tí wọ́n sì ń kọ ṣọwọ́ sí i lójú òpó ayélujára rẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé láìpẹ́ yìí ni òǹkọrin ẹ̀mí náà kojú ìbẹnu àtẹ́lù látara orin kan èyí tó gbòde tó kọ tí wọ́n rí gẹ́gẹ́ bí orin ayé, ṣùgbọ́n tí arábìnrin náà tó kọ ní ìlànà orin ìgbàgbọ́. Lára àwọn òǹkọrin ẹ̀mí tí wọ́n kúndùn láti máa kọ àlùjó ní ọ̀dọ́mọbìnrin òǹkọrin ẹ̀mí yìí wà. Orin ọ̀hún tó kọ láìpẹ́ yìí tó sì ṣe bí àwọn èèyàn ṣe máa ń ṣe ìyẹn challenge, òun ni ó kọ wípé léyìí tí ó ní ṣe pẹ̀lú gbogbogbò tí àwọn èèyàn kan tí wọ́n sì ń jó láti gbé ẹsẹ̀ sókè. Ọ̀pọ̀ ní kò yẹ kó da eléyìí pọ̀ mọ́ orin tó jẹ́ orin ẹ̀mí nítorí pé orin ayé ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ arábìnrin ọ̀hún ti wá jáde síta wípé àìmọye ọ̀rọ̀ òdì tí àwọn èèyàn ti sọ sọ́wọ́ o, nítorí ìdí èyí ó ti tó o lòun ṣe ké gbàǹjarè síta fún àwọn ọmọ orílẹ̀-èdè àti gbogbo àgbáńláyé láti dìde kí wọ́n sì gba òun lọ́wọ́ àwọn tí wọ́n ń dúnkookò ikú mọ́ òun. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé ló ń jábọ̀ ìròyìn fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, Egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices, Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.